Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Òyìnbó kàgbákò, ọmọ yahoo kan nìlọrin tán wọ Nàìjíríà, ó lù ú ní jìbìtì, ẹ wo bí gbẹgẹdẹ ṣe gbiná. Olúwa má jẹ́ ká kan àgbákò ní àdúrà tí Yorùbá máa ń gbà. Kódà ó yẹ kí òyìnbó náà máa gbarú àdúrà bẹ́ẹ̀. Joshua Awoleye tó yí orúkọ rẹ̀ padà lójú òpó ayélujára ti TikTok ló pe orúkọ ara rẹ̀ ní Howard Adams gẹ́gẹ́ bí ayédèrú ọmọ ilẹ̀ Amẹ́ríkà tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà. Awoleye ọmọ ọdún 23, 23 yìí ló lu òyìnbó obìnrin ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan ní jìbìtì. Ó fọgbọ́n tan òyìnbó ọmọ Amẹ́ríkà obìnrin yìí wọ Nàìjíríà ní gbẹ̀gẹ́dẹ́ bá gbiná. Ọmọ Amẹ́ríkà obìnrin tó tàn wá lórúkọ rẹ̀ ń jẹ́ Vonapolis Moss. Moss ṣàlàyé bí ọ̀rọ̀ gan ṣe jẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá. Ó sọ pé, "Èmi jẹ́ ọmọ Amẹ́ríkà, mò ń gbé ní 2962 W 64th Court, Maryville, Indiana 46410 lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọjọ́ kẹsàn-án ni mo dèrò Nàìjíríà nínú oṣù kínní ọdún 2023. Mo pàdé Awóyẹlé tó pe orúkọ ara ẹ̀ ní Howard Adams lójú òpó TikTok. Ènìyàn gidi ni mo pè é. Ó sọ fún mi pé ọmọ Amẹ́ríkà lòun tí òun ń ṣiṣẹ́ ní Nàìjíríà. Ó gba $1,000 lọ́wọ́ mi nígbà tí mo wọ Nàìjíríà. Òtẹ́ẹ̀lì ló fi mí sí tó ti lù mí ní jìbìtì." Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ pé akẹ́kọ̀ọ́ tó ti gboyè Higher National Diploma HND ní nílé ẹ̀kọ́ gbogbonìṣe Poli Kwara. Ó lu òyìnbó olóyìnbó ọmọ Amẹ́ríkà ní jìbìtì. Iléeṣẹ́ ọlọ́pàá fojú Awoleye síta níbi ìfojú ọ̀daràn síta tí wọ́n ṣe nípínlẹ̀ Kwara. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara, Paul Odama, ó sọ pé Awoleye tó jẹ́ pé Sábò Òkè òun ló ń gbé ní Ìlọrin, ó ti wà lẹ́kọ̀ọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ báyìí o, ó sì ti ń jẹ́wọ́ bí ìwádìí bó ṣe ń tẹ̀ síwájú. Èyí tún gbẹnu tán.
Share, like, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Abilékọ Olùbùkọ́lá Àríkẹ́ Adébóyè ti di rírí padà lẹ́yìn ìgbà táwọn ajínigbé jí i gbé nílùú Abẹ́òkúta lásìkò tó ń lọ sílé ẹ̀kọ́ tó ti fẹ́ẹ́ lọ́ọ́ kọ́mọ. Àwọn ajínigbé wọn padà tú u sílẹ̀. Báwo ló ṣe jẹ́? Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ṣèwádìí, wọ́n sì tọpinpin Adébóyè dé ìlú Àkúrẹ́ tí í ṣolú ìpínlẹ̀ Ondo. Ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún yìí ni wọ́n jí gbé bó ṣe ń lọ síbi iṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́. Mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ojúlùmọ̀ àtàwọn ọmọ Yorùbá àtàtà ló ti ń dunnú pé wọ́n padà rí i lálàáfíà. Ṣáájú ní ariwo ti wà níta nígboro tí wọ́n sì ní wọ́n jí Àríkẹ́ Adébóyè gbé o, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí í wá àwọn ajínigbé sì ló jí i gbé. Pẹ̀lú akitiyan àti àdúrà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ọpẹ́ ló padà gbẹnu àwọn èèyàn ìlú lẹ́yìn-ọ̀-rẹyìn tí wọ́n rí i. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá wọn làwọn sì ń ṣèwádìí o lórí àwọn ajínigbé ọ̀hún tó jí i gbé. Tọ́wọ́ bá sì ti bá wọn, ìgbésẹ̀ òfin ó gbéra sọ náà nìyẹn, nítorí ohun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́.
Ẹ like, ẹ subscribe, ẹ kò yé yín borúkọ tèmi ní Mike Àtúntò Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Dúkìá olówó iyebíye jóná họ́wù. Kò dín ní ṣọ́ọ̀bù 25 tó jóná lọ́jà spare part tí wọ́n ti ń ta ẹ̀yà ara nǹkan bíi ọkọ̀ ní Agodi Gate nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ariwo "Ajé o, ajé o" ló gbàgbóró kan lẹ́nu àwọn èèyàn lówùúrọ̀ òní. Ọ̀gá àgbà àjọ panápaná nípínlẹ̀ Ọ̀yọ́, Rev. Canon Yẹmi Akínyìnká, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fọníròyìn. Ó ní àjọ àwọn kíá táwọn gbọ́ làwọn sáré dìgbàdìgbà wá síbẹ̀. Ó sọ èyí fún àjọ akọ̀ròyìnjọ ilé wa. Ó sọ pé.
Aago 2:30 òru la gbọ́ pé iná ń jó ní ṣọ́ọ̀bù, àti pé kì í tiẹ̀ ṣe ṣọ́ọ̀bù kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀bù ní Agodi Gate nílùú Ìbàdàn. Kíá la sì ti kó àwọn òṣìṣẹ́ wa jọ. Ibẹ̀ yá, a gbìyànjú, Ọlọ́run sì fún wa rí iná ọ̀hún pa. Àwọn ìdọ̀tí tó ti gbẹ tí wọ́n ń jó níná tí kò jó tán òun ló ràn dé ara àwọn ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù kan ló kọ́kọ́ ràn mọ́. Ká tó ṣẹ́jú lèyí bá bẹ̀rẹ̀ sí tàn káàkiri, ó sì jó ṣọ́ọ̀bù tó jẹ́ 25. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kọ́kọ́ sọ wípé ṣọ́ọ̀bù yẹn tiẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo fi ń dẹ́yìn oníròyìn lójú pé 25 péré, 25, ó ní ṣọ́ọ̀bù tíná jó. Lóòótọ́ àwọn dúkìá ó bàjẹ́ púpọ̀, àwọn dúkìá jóná, ọjà olówó iyebíye lẹ́gbẹ̀mùkún mílíọ̀nù náírà. Ṣùgbọ́n o, a ti máa ń kìlọ̀ fáwọn èèyàn wa pé àsìkò ẹ̀rùn la wà yìí, kí wọ́n sì máa ṣọ́ra fáwọn nǹkan tó bá lè múná wá tó sì lè ba nǹkan jẹ́ nítorí irú ìjàmbá báyìí ni. Ó ṣèkìlọ̀ lásìkò tó ń fi àtẹ̀jáde fáwọn oníròyìn láti jẹ́ kán mọ ipò tí nǹkan dé dúró lọ́jà náà. Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè tí í ṣe gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gan tó kàn síbẹ̀, ṣe ló ń ṣẹ́mi lójú pòròpòrò tó ń wí pé èyí tún ga, kólúwa ó ṣàánú.
Ẹ like ẹ̀, kẹ́ comment, ló bá tán.
Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ti ké sí Dọ̀tun tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ìlú mọ̀-ọ́n-kà láti wáá tó tẹnu rẹ̀ lórí ẹ̀sùn ìhùwà ìbófinmu, ìwà ipá síyàwó ẹni, ìwà ọ̀daràn àti lílo ọlọ́pàá lọ́nà àìtọ́ sí ìyàwó rẹ̀ Ọmọ́táyọ̀. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló pe Káyọ̀dé Ọládọ̀tun tí wọ́n ń pè ní Dọ̀tun Cool FM, táwọn mìíràn ń pè ní Dọ̀tun Cool FM. Àtẹ̀jáde tó tẹ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́wọ́ ló sọ pé nípasẹ̀ ìwé ìròyìn Punch lọ́jọ́ Sátidé ni wọ́n gbà gbéròyìn ọ̀hún jáde lójú òpó wọn. Wọ́n ní kí Dọ̀tun kó wáá ṣàlàyé ara rẹ̀ ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2023, ìyẹn lọ́jọ́ Ajé. Àtẹ̀jáde náà sọ pé fún ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n gbé síwájú rẹ̀. Nínú àtẹ̀jáde náà, wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí yóò pè tó bá dé ibi tí wọn yóò ti wádìí ọ̀rọ̀. Ẹ̀wẹ̀, kọmíṣánná ọlọ́pàá kan ló ṣàlàyé fóníròyìn nígbà tóníròyìn kàn sí wọn láti fi fìdí eléyìí múlẹ̀. Ẹni tí í ṣe DSP Umar Ubali, ó sọ pé òtítọ́ ni ìwé ìkésíni náà tí wọ́n fi ránṣẹ́ sí Dọ̀tun Cool FM. Ṣáájú níyàwó Dọ̀tun Ọmọ́táyọ̀ ti kọ̀wé, ó kọ̀wé láti rí i dájú pé wọ́n kọra wọn sílẹ̀. Wọ́n ṣègbéyàwó lọ́dún 2013, wọ́n ti bímọ méjì fúnra wọn gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe fi léde. Oníròyìn wa mí kanlẹ̀, ó wí pé kólúwa ó tó o. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn.
Alápọ̀n mi ti sún, ó ti sún síwájú. Orí wákàtí yàtọ̀, ti yàtọ̀ gidi gan-an. Lọ́mọ gidigba, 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 gidigba ò ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́, ṣóun ló lè ṣílẹ̀kùn. Ilẹ̀kùn ní. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gangan ní kẹ́ máa wò lọ́dọ̀ ọmọ Fásùgbà.
Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi. Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn Owó Ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.